Sẹ́yìn náà ti gbọ́n tó ṣẹlẹ̀ sí Bíọ́lá Adébáyọ̀ náà o níbi òde Ìyábọ̀ Òjó lọ́jọ́ tàná, ìyẹn níbi àfihàn Return of the Arinzo. Pẹ̀lú bí gbàgbó ṣe ń lọ lọ́wọ́, kámẹ́rà lè mọ̀ gbé dọ́dọ̀ tìyín, ẹ̀jẹ̀ ajá yín sí ní mẹ́sàn-án mẹ́wàá. Bẹ́ẹ̀ pẹ̀lú, ṣé ẹ ti gbọ́n tí ọkọ Tóyin Abraham náà sọ lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ lórí ayélujára? Tó ọkọ ìyàwó gangan ti bọ́ ta o. Ọkọ ìyàwó ọmọ wọn nílùú Ògbómọ̀ṣọ́ ni ọkọ Tóyin Abraham, èyí sì lóhun tóun náà sọ. Tọ́ lọ́rọ̀ kan o, Fúnkẹ́ Akíndélé náà ti fèsì jáde bọ́ sórí ayélujára ní gbáǹkọ́gbì báyìí, tí gbogbo ẹ̀ sì ti padà sí rèélura wọn bí àpò ẹ̀wà lórí ayélujára. Èyí sì lóhun tí Fúnkẹ́ Akíndélé sì fi fèsì lórí ayélujára báyìí, tọ́wọ́ mú káwọn olólùfẹ́ Tóyin Abraham kó tún wá máa kóná yá lábẹ́ o. Ǹjẹ́ wọn ò ní padà bá Àrínṣò jẹ́ báyìí? Ẹ jẹ́ gbé yín débẹ̀ ní mẹ́sàn-án mẹ́wàá, ẹ fìdílé nǹkan, ẹ jẹ́ mú yín débẹ̀ ní gbangba wálíà. Ìyẹn èèyàn wa, lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ níbi Return of Arinzo movie premiere lọ́jọ́ tàná mọ̀ láti tún mú wá sétí ìgbọ́yìn. Tóyin Abraham, ọkọ rẹ̀ ti padà jáde síta o, tó sì sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí ọkọ ọmọbìnrin yìí sọ, ó mú ọpọlọ dání, ó sì mú ọgbọ́n dání. Lóòótọ́ lóòótọ́ la mọ̀ wípé kò sẹ́ni tí yóò gbọ́ ohun tó ṣẹlẹ̀ sírú ìyàwó rẹ̀ yìí tóun náà ò ní fẹ́ faraya tàbí tí ò ní fẹ́ dìde sọ̀rọ̀. Kọ́lá Ajéyẹmí, ọmọ wọn nílùú Ògbómọ̀ṣọ́ ni, ọmọ kú ọpọlọ, ó kú sùúrù, ó sì kú làákàyè púpọ̀. Báyìí ni ọ̀pọ̀lọpọ̀ ṣe ń sọ lórí ayélujára. Gbàrà tí case yìí ṣẹlẹ̀ pẹ̀lú bí Tóyin Abraham ṣe lọ kí Fúnkẹ́ Akíndélé, tí ìyẹn dẹ̀ snob ń tiẹ̀, bó ṣe ń kí tó àti Fúnkẹ́ yìí mò ń kí ẹran ní ń gbóni ajá ni ọmọbìnrin Fúnkẹ́ Akíndélé yìí. Níṣe ni kò fọhùn, bẹ́ẹ̀ ni kò sọ nǹkan kan. Ó yẹ̀yẹ́ ọmọbìnrin ní ojú gbangba lójú gba méjèèjì, tẹ̀sí mọ̀ pé kámẹ́rà lọ́pọ̀ tó yí yín ká yìí. Ṣùgbọ́n ọkọ ọmọbìnrin yìí bọ́ sórí ayélujára, èèyàn Kọ́lá Ajéyẹmí tó jí ọkọ fún, èyí tó jí ọkọ fún Tóyin Abraham. Lóòótọ́ lọ́pọ̀lọpọ̀ tètè ń gbé pò yí ẹnu wípé Tóyin Abraham ti bọ́ ta lórí ìkànnì rẹ̀, tó sì wí pé, "If I ever greet Funke Akindele again in my life, call me bastard," tó túmọ̀ sí wípé tóun bá sì tún kí Fúnkẹ́ Akíndélé mọ́ ní gbogbo ilé ayé òun, ẹ pé òun lọ́mọ àlè. Ṣùgbọ́n níṣẹ́ la rí i pé ọmọbìnrin padà delete ọ̀rọ̀ yìí kúrò lórí ìkànnì rẹ̀. Ọkọ ọmọbìnrin lọ́wọ́ bọ́ta, ìyẹn Kọ́lá Ajéyẹmí, ó ní òun dúpẹ́ lọ́wọ́ ìyàwó òun dáadáa o, ìyàwó òun tó rẹwà, ìyàwó òun tó lẹ́kọ̀ọ́, tó sì jáde wá láti ilé ire, tó gbọ́ràn sóhun lẹ́nu. Ó ní bóun ṣe bá a sọ̀rọ̀, tóun sì pẹ̀tù sí nínú, tóun ní kó fọkàn rẹ̀ balẹ̀ pé àwọn olólùfẹ́ rẹ̀ gan ti kórè ayélujára tí wọ́n ti ń jà fún ọ torí pé ó gbọ́ràn sóhun lẹ́nu. Ìyẹn Kọ́lá Ajéyẹmí ní sọ̀yún pé Tóyìn Abraham ó gbọ́ràn sóhun lẹ́nu, bóun ṣe sọ pé kó sá calm down, kó má fa wàhálà, kó sì lọ delete post rẹ̀ pẹ̀lú gbogbo àwọn bóun ṣe ń bẹ̀ tóun ń tù pé kó sá gbójú kúrò ń bẹ̀, pé àwọn olólùfẹ́ rẹ̀ gan ti fẹ́ jà fún ọ̀pá tán lórí ayélujára. Ó ló gbọ́ràn sóhun lẹ́nu, tó sì kọ́wọ́ ọmọ rẹ̀ bá sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló mọ̀ wípé lóòótọ́ ọ̀rọ̀ yìí kò sẹ́ni tí ò ní ká lára. Àti Fúnkẹ́ ẹ̀yìn mò ń kì, àti Fúnkẹ́ ẹ̀yìn mò ń kì. Ọ̀pọ̀lọpọ̀ blogger ló ti gbé tí wọ́n sì ti ń fi ojú Fúnkẹ́ Akíndélé gbolẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ń sọ wípé ìbá jẹ́ wípé kó tó di pé ó gbé behind the scene rẹ̀ jáde ìlọdẹrùn tó dánwò yìí ni pé ìbá tí rẹ̀ yẹ bá wò ó. Ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ tún sọ wípé ìwà ìbàjẹ́ gbáà àtàìdá ìní Fúnkẹ́ Akíndélé wù. Ṣùgbọ́n ojú ọ̀tọ̀ làwọn míì sì fi wo ọ̀rọ̀ yìí o. Níṣẹ́ làwọn míì náà wípé ẹ mọ̀ tó ṣẹlẹ̀ behind the scene, ìtọ́fà tọmọbìnrin Fúnkẹ́ Akíndélé náà fi hùwà tí eléyìí tóun náà wù sí Tóyìn Abraham yìí pé ọmọ tá a bí ire ni Fúnkẹ́ Akíndélé náà. Kódà ọ̀pọ̀lọpọ̀ ṣe sọ pé ó máa ń gbàdúrà, bẹ́ẹ̀ ló máa ń gbàwẹ̀. Làwọn kan ní ẹ gbé gbogbo ẹnu yín sàn, ṣé ìwà gidi ni ìwà ẹni tí ń gbàdúrà tí ń gbàwẹ̀ ni Fúnkẹ́ Akíndélé wù yìí? Tọ́ wọ́n ti ń fi ojú Fúnkẹ́ Akíndélé gbọ́ngi rẹ́dẹ́ rẹ̀dẹ́ lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ báyìí, táwọn èèyàn sì, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ò tí ì mọ ibi tí ọ̀rọ̀ yìí ọjà sí o. Ṣùgbọ́n tá a sá mọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ni wípé ọkọ Tóyìn Abraham ti jáde síta, tó sì wà dúpẹ́ lọ́wọ́ aya rẹ̀ pé tọ́ òun dúpẹ́ pé òun bá sọ̀rọ̀ pé ó gbọ́ o, tó sì kọ́wọ́ ọmọ rẹ̀ bá sọ pẹ̀lú bí rògbòdìyàn ṣe ń lágbára sí lórí ayélujára ní wákàtí ní wákàtí. Fúnkẹ́ Akíndélé náà ti wá dọ́gbọ́n dáhùn o.
Tó dẹ̀ ti dọ́gbọ́n sí nǹkan kan lọ́wọ́lọ́wọ́ báyìí, léyìí tó mú káwọn èèyàn tó ń gbiná jẹ sí i. Gbàrà tọmọbìnrin Tóyìn Abraham yìí tó lọ unfollow rẹ̀ ní Instagram, lóòótọ́ Tóyìn Abraham lọ́wọ́ kọ́ lọ unfollow rẹ̀ lórí ìkànnì Instagram rẹ̀. Níṣẹ́ ni Fúnkẹ́ Akíndélé náà bọ̀ sórí ìkànnì Instagram, òun náà lọ unfollow rẹ̀ padà. Èyí lọ́wọ́ tó wọ́n mú tó dàbí ìgbà tán jẹ́ wípé wọ́n tún ẹsẹ̀ bu petrol sí iná ní gbogbo ẹ̀ tó wọ́n ń jó bùlàbùlà. Láwọn èèyàn wá ń gbé Fúnkẹ́ Akíndélé sí pé ọ̀yẹ̀yẹ̀ èèyàn báyìí lójú gbangba, ṣé wọ́n lè jẹ́ gbàrú ẹ̀? Ọ̀yẹ̀yẹ̀ èèyàn báyìí lójú gbangba níbi program tí èsì títí tiẹ̀, ọ̀yẹ̀yẹ̀ èèyàn báyìí ní gbangba, ó sì tún lọ unfollow rẹ̀ lórí ìkànnì pé ó tó kọ́ ọmọbìnrin ìbínú lóòótọ́. Ìwọ ló yẹ kó mọ̀ ọ̀sá jù lọ, àgbàlagbà ló sì jẹ́. Ìwọ ló yẹ kó mọ ọpọlọ tó yẹ kó fi fà mára padà pé tọ̀ ní tí mo ṣe lẹ́ẹ̀kan mọ́ bínú, kẹ̀sì parí ẹ̀ láàrin ara yín. Èyí ló tún mú káwọn èèyàn tó wá kán lu Ìyábọ̀ Òjó náà pé aláìda ni Ìyábọ̀ Òjó gan pàápàá. Ọ wà láàrin àwọn arẹwà méjì, ìwọ ni òun ṣe dáadáa sí Mercy Aigbe, ìwọ ló ń ṣe dáadáa sí Fúnkẹ́ Akíndélé, ìwọ nìkan náà ló ń ṣe dáadáa sí Tóyìn Abraham. Gbogbo àwọn tó sì yí ọ ká pátápátá, gbogbo wọn ń bára wọn jà. Kódà níṣẹ́ lẹ́lòmíì ní ẹ̀ ṣàkíyèsí rẹ̀ ni wípé Mercy Aigbe gan àti Fúnkẹ́ Akíndélé wọn ò sí ní good times o, wípé nígbà tó dáàrin kan níṣẹ́ ni Mercy Aigbe náà mọ́ Fúnkẹ́ Akíndélé lójú rákọ̀ràkọ̀. Ah ah, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń nàka àbùkù sí Ìyábọ̀ Òjó náà báyìí látàrí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́, tá a sì ti mọ̀ ibi tí ọ̀rọ̀ náà já sí. Tọ́ ọ̀pọ̀lọpọ̀ ló ti ń lọ pé ǹjẹ́ gbogbo tí ń ṣẹlẹ̀ yìí kò ní kó bá Return of Arinzo lọ́wọ́lọ́wọ́ báyìí o, torí níṣẹ́ ni àwọn olùgbèjà Tóyìn Abraham ti kún orí ayélujára báyìí o, látàrí wípé Fúnkẹ́ Akíndélé náà wá dọ́gbọ́n fèsì pẹ̀lú bó ṣe lọ unfollow Tóyìn Abraham padà. Èyí ló tó mọ káwọn èèyàn tó gbiná jẹ sí lórí ayélujára. Ṣé ẹ ti gbọ́? Èyí la tó ní ká tó mọ́ wá gbé sétí ẹgbẹ́ ẹ̀yìn náà pé Fúnkẹ́ Akíndélé náà ti bọ́ sórí ìkànnì rẹ̀, ó ti lọ unfollow Tóyìn Abraham padà o. Nípa ọ̀rọ̀ Bíọ́lá Adébáyọ̀, gbajúgbajà òṣèré ilẹ̀ tiwa tó náà tó ń jẹ jáde níbi tí Return of the Arinzo movie premiere tí wọ́n tún ṣe, àwọn èèyàn mọ̀ kan sára ọ̀káàrẹ̀ sọmọbìnrin mọ̀ ní níṣẹ́ lọ́pọ̀lọpọ̀ ń tiẹ̀ ń bá wípé ìwọ nìkan la mọ̀ rí kì tó o jẹ́ star tó o rí báyìí tó o sì báyàn jà. Gbogbo àwọn tó wà ń bẹ̀ ń pátápátá tí Bíọ́lá Adébáyọ̀ bá rìn tó bá sọ̀rọ̀, gbogbo wọn pátápátá ni wọ́n fi tayọ̀tayọ̀ bá ṣe, gbogbo wọn wọ́n fi tayọ̀tayọ̀ kí. Lọ́pọ̀lọpọ̀ wọn sọ pé ah, so inú Bíọ́lá Adébáyọ̀ tiẹ̀ mọ́ sí gbogbo àwọn òṣèré pátápátá báyìí. Làwọn èèyàn wọ́n ń ṣàpèjúwe pé ah, ṣé bẹ́ẹ̀ rántí pé nígbà tí wọ́n ń bá a jà gan lórí ọ̀rọ̀ ẹ̀, ó gbé kíní wá sórí program, kò gbé kíní wá sórí program, tayọ̀tayọ̀ báyìí, tayọ̀tayọ̀ báyìí inú sì lọ delete fídíò yẹn kúrò lórí ìkànnì rẹ̀, pé gbogbo àwọn tó jẹ́ stars tí Bíọ́lá Adébáyọ̀ tó bá pàdé níbi movie premiere yẹn, gbogbo wọn lọ́yọ̀ mọ́, tó sì kí gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ó fi ìdùnnú rẹ̀ hàn wípé à, Ọlọ́run ọba ló ṣe eléyìí fún Ìyábọ̀ Òjó, Ọlọ́run ọba ló ṣe eléyìí fún òun náà, kò sì kóró ojú, kò bẹ́nìkan níjà. Èyí làwọn èèyàn tó rí lórí ayélujára tó ń sọ pé ah, Bíọ́lá Adébáyọ̀ ọmọ ṣe dáadáa, pé gbogbo àwọn tó wà ń bẹ̀ ń pátápátá tí ń kí lẹ́yọ kọ̀ọ̀kan àtàwọn tí ó fẹ́ kí gan níṣẹ́ ní kúnlẹ̀ ní rábàbà, níṣẹ́ ń yọ̀ mọ́ gbogbo wọn, ló sì ń dunnú tí ń rẹ́rìn-ín. Láwọn èèyàn bá ní tọ̀ Bíọ́lá Adébáyọ̀ ń ti ààrẹ kóhùn báyàn jà, ẹ̀ gbọ́ kíkún tòun, bó ti jẹ́ pé àwọn kan ń díjú síra wọn, àwọn kan ń ṣe gbogbo ẹ̀ síra wọn, ẹ̀ lè gbọ́ pàlàpàlà pẹ̀lú Bíọ́lá Adébáyọ̀. Èyí la tún gbọ́ táwọn èèyàn tó ń sọ lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ pé tọ̀ Bíọ́lá Adébáyọ̀ ọmọ dáadáa ni, ẹ̀ lè rí kó báyàn jà, ẹ̀ lè rí kó báyàn yẹn òdì, ẹ̀ lè rí kó báyàn fa wàhálà lórí ayélujára. Táwọn èèyàn sì ń kan sára wọn káàrí sọmọbìnrin lọ́wọ́lọ́wọ́. Èyí la tún rí gbọ́ ta ní ká mú wá sí ti ìgbé ẹ̀yin olólùfẹ́ tiwa náà pé ṣé ẹ ti gbọ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí ohun dáadáa làwọn èèyàn ń sọ nípa Bíọ́lá Adébáyọ̀ látàrí bóun náà ṣe yọjú sí movie premiere tóun ò bá yàn já ń tiẹ̀ jẹ́jẹ́ lọ́mọ Èkó ń lọ. Èyí la ní amúwá sí ti ìgbé ẹ̀yin olólùfẹ́. Ẹ ṣé tẹ̀ ń bá wa fìfẹ́ gbọ́ ọ̀rọ̀ yìí. Ojú tẹ̀ fi ń wò wá kò ní fọ́ o, bẹ́ẹ̀ ni títẹ̀ tí fi ń gbọ́ wa kò ní di ẹ̀ ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ aláṣẹ Èdùmàrè. Ẹ kú ìkàlẹ̀ o.